البصائر والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا؟ Ètò Kọ́dìrì Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́túnlọ́tún la kọlùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Kọ́dìrì Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Ẹ wo, ó mà ti di òṣùpá ni. Ó ti di nǹkan tí gbogbo àwọn èèyàn yàn láàyò, tó di nǹkan tí ẹ̀ ń padà tẹ́tí sí jákèjádò àgbáláyé. Akínyìn o lọ́tún, akínyìn ló sí, akí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa jákèjádò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, wípé ẹ tún kú àmójúbà wa fún tọ̀tẹ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé ojoojúmọ́ la máa ń tẹnumọ́ fún yín pé tí náà ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kanná. Bí ilẹ̀ ò bá ti yé mọ́, ìṣẹ̀lẹ̀ ò ní yé ṣẹlẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tó jẹ́ pé ó ti lọ tá a rò pé bóyá ó ti tán síbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ìyẹn 20 ọdún òun lọ̀rọ̀ náà jẹ́ o.
Ń jó ni lọ́wọ́.
La fi máa ń sọ pé ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́. Ọlọ́mọdé àṣìyàn jẹ.
Àmì Ọlọ́run.
Ìyẹn mi èyí ó ti gbàgbé pé òun ti jẹ́, àtúwádìí nǹkan tí ó tó jóni lọ́wọ́.
Yóò máa jóyàn lọ́wọ́.
Kọ́lọ́n kójọ kó ṣàánú wa.
Àmín.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú lé. Wọ́n láwọn Yorùbá Nation agitator kan, wọ́n náà tó ti withdraw. Àwa ní àkàn ṣépè fún àwọn Yorùbá Nation agitators pé ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ pé ní ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n àwọn agitator tí wọn àwọn yarí pé àwọn ò ní yọ ńkọ̀ọ̀kan o. Ṣùgbọ́n nǹkan tá a wá ń rí ni pé direct or indirectly, wọ́n pàpà ń yọ kó ń bẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yìn ẹlòmíì tó ti jáde o, ẹni tó wá jáde yẹn, àjọ orí náà ni. Kàkàkà play video, voice la máa play fún yín, kò ní dàbí copyright. A máa play voice yẹn fún yín, tájọ máa gbọ́. Tẹ́yìn náà bá ti gbọ́, àjọ fòye gbé, àdẹ̀jọ fòye digest ẹ̀ tó. Madam Sani, ẹ kí àwọn èèyàn.
Olóòtú, ṣé dáadáa mo bá yín?
Àdúpẹ́ o, ewé ẹ̀ tí bá a ṣe wà ẹ̀ tí mo pẹ́ bá wa dáadáa náà.
Àti wọn pé Everything is set. Ẹ̀yin tí wà nílé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Ṣé dáadáa la bá yín? A kó àlàjá ọdún, ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún wa. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Sterling Olúbùnmi ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Tó ẹ̀yin yẹn wá, kó tó di pé a lọ, ẹ má gbàgbé pé mo máa ń sọ kínní kan fún yín pé àwọn tó ń ṣe onígbọ̀wọ́ ètò ẹ̀, tí èèyàn ò bá kàn sí wọn, ẹ̀ṣẹ̀ ni, torí pé wọ́n gbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe ní QH Radio, wọ́n sì ń gbé polówó wọn fún wa pé ká túbọ̀ lè máa tẹ̀wájú nílé iṣẹ́ wa. Ẹ jẹ́ sọ fún pé ilé iṣẹ́ méjì náà látún ní láti polówó fún ilé ní ìkànnì Kiblatain International Hajj and Umrah Travel. Àwọn ní tiwọn, wọn ní nǹkan méjì tán ṣe ju pé wọ́n ń kó àwọn èèyàn lọ sí Mecca láti lọ ṣiṣẹ́ hajj tàbí umrah. Ṣẹwárí tí ẹ̀yin náà bá gbèrò láti lọ sí Mecca ọdún 2023, ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ 2022 ìpè slot ti Saudi fún àwọn alálàájì ó kéré gan. Ọ̀pọ̀lọpọ̀ alálàájì ló jẹ́ kí wọ́n gbowó lọ àwọn èèyàn tí wọ́n kó wọn lọ. Ṣùgbọ́n iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, gbogbo ìwọ̀nba slot tí wọ́n fún wọn, wọ́n dẹ̀ kó àwọn èèyàn wọn lọ pérépéré, wọ́n dẹ̀ dá wọn padà síbi tó ti wá. So tí wọ́n náà bá fẹ́ lọ Mọ́kà lọ́dún 2023, àǹfààní mẹ́ta ló fi yẹ kó bá lè ṣe Kiblatain lọ. Alákọ̀ọ́kọ́ ni pé owó wọn ló kéré jù. Ẹlẹ́ẹ̀kejì ni wípé gbogbo àwọn èèyàn tí wọ́n bá fẹ́ tẹ̀lé wọn lọ, kò pọn dandan kẹ́ ẹ wá sí Nàìjíríà. Country tí oníkálukú yín bá ń gbé náà ni wọ́n ti máa send visa pẹ̀lú ticket yín fún yín, ẹ dẹ̀ pàdé wọn ní Saudi Arabia. Ẹlẹ́ẹ̀kẹta ni pé wọ́n ti fi àyè lẹ̀ báyìí báyìí pé gbogbo ẹ̀ ń bá fẹ́ tẹ̀lé àwọn lọ ní 2023, inú oṣù kẹfà ọdún 2023 ní àjì yẹn máa bọ́ sí. Wọ́n ní kẹ́ ẹ tètè wá máa sanwó yín lẹ̀ díẹ̀díẹ̀. Ẹ ti ráwọn àǹfààní mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn ìpolówó wọn, màá wá fún yín ní phone number. Ó parí. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní pè wọ́n pé kánjọ o, Mọ́kà 2023 kọ́ lọ́mọ ṣe lè wọ̀ tiyín náà. Ẹ̀yin náà fẹ́ dọ̀hùn, ẹ fẹ́ wo bí sàárè ànábì ṣe rí àti sàárè gbogbo àwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n náà jọ jagun yẹn. Ó ti yé yín.
Ẹja gbọ̀pọ̀ ló mú padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Now, ẹ wá jẹ́ kí n tún nọ́mbà wọn pè fún yín. Ẹ lè pè wọ́n lórí o direct call, ẹ dẹ̀ lè pè wọ́n lórí WhatsApp: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn, nọ́mbà ti Kiblatain nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní tàwọn iléeṣẹ́ OEA Herbs. Ṣe é rántí pé iléeṣẹ́ OEA, mo ṣàlàyé kinní kan fún yín pé àwọn ò ní iṣẹ́ méjì tó ń ṣe lọ́dọ̀ tiwọn, ewé àti egbò òun làwọn ń kó papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo àwọn èèyàn. Tẹ́yìn náà bá wá ṣàkíyèsí pé nǹkan kan dàbí àìsàn tó wà nínú ara yín, ṣé ẹ mọ̀ pé ẹni tó lára ló mọ nǹkan tó ń ṣe? Ẹ̀yin lè mọ nǹkan tó wà nínú ara yín. Tẹ́ bá ṣàkíyèsí, tẹ́ rí i pé ah, bóyá nú egungun àbí bóyá bìkan bóyá bìkan, gbogbo tó bá ti dàbí àìsàn nínú àgọ́ ara, mo recommend ẹ̀ fún yín pé ẹ lọ mọ́ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA Herbs. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já gbọ́ polówó tiwọn náà. Lẹ́yìn tẹ́ bá gbọ́ polówó, ẹ ti gbọ́ àwọn àìsàn tí wọ́n kà sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ mú eléyìí tó bá jẹ́ ti yín bẹ̀. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, màá wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA Herbs. Ẹ pè wọ́n, ẹ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín, wọ́n á dẹ̀ sọ̀rọ̀ oògùn tẹ́ ẹ lò sí. Ibikíbi tẹ́ ẹ bá dẹ̀ ń gbé, anywhere in the world, wọ́n á DHL ránṣẹ́ fún yín ní ẹ nídìí kẹ́ dára yín láàmú. Ẹ já gbọ́ polówó yẹn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ti jẹ́ nìyẹn lọ́dọ̀ tí wọ́n pé ìlera gbogbo èèyàn nìkan táwọn wà fún. Ẹ gba nọ́mbà àti iléeṣẹ́ OEA Herbs kó tó di pé a tẹ̀wájú lórí ètò. Tẹ́ ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ níléeṣẹ́ OEA lórí ìlera ara yín, nọ́mbà àti ọ̀gá àgbà ti iléeṣẹ́ OEA lélẹ́yìí o: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn lábala tàwọn iléeṣẹ́ tá à ń polówó tó. Ẹ̀yin Madam Sẹ́lẹ̀,
Olóòtú.
ọ̀rọ̀ àwọn Yorùbá Nation ó ti fẹ́ mọ́ gba ọ̀nà àrà mi jáde.
In fact.
Ẹnìkan sọ ń jọ kan pé wọ́n láwọn kan lára àwọn olóṣèlú, wọ́n ní wọ́n ṣépè fún Yorùbá Nation pé ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ.
Ìpín lọ̀rọ̀ wọn máa jẹ́ pé wọ́n mọ̀ yọ sọnù kọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n àwọn tó wá jẹ́ àwọn agitators, wọ́n náà tàka òsì dànù pé kọ́ lọ́mọdé ó ṣẹlẹ̀ sáwọn. Àmọ́ tá a wá rí ni pé wọ́n ti wá ń jáde lẹ́yọ̀kọ̀ọ̀kan, ẹlòmíì ló tún jáde.
Kai.
Tí èèyàn bá wà ní Yorùbá Nation tó ti ń lérí látọjọ́ tó ti pẹ́, tó wá yánsìn, tó lòun náà tó ti withdraw, kí ni a lè sọ nípa onítọ̀hún?
Ẹ ṣé, Aláàjì. Ṣe rí i, lákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó jẹ́ nǹkan tó yẹ pé ó bá yàn nínú jẹ́, ó bomi tútù síyàn lọ́kàn, nítorí pé
Pé tá a bá ní tó withdraw, ó bomi tútù sí yàn lọ́kàn.
pé Gbogbo wa náà la ti ń fojú wò pé torí December tó kọjá, December 2022,
Ọmọ ti kọjá lóòótọ́.
Gbogbo wa la ti ń fojú wò pé December 2022 ni wọ́n ní a máa gba Yorùbá Nation. Gbogbo wa dẹ̀ ti ń fojú wò pé à tọ̀ àti ẹ̀ ní ṣe àní kí Happy New Year nínú Nàìjíríà, nínú Yorùbá Nation ni a sì ké Happy New Year ọdún 2023.
Ọ̀gá o.
Nígbà tá a dẹ̀ wá sùn ní 31st of December, tá a jí ní on 1st of January, tá a bára wa ní Nàìjíríà, tó pé à Nàìjíríà A tún jí Nàìjíríà lọ, a tún lọ, a tún lọ, Nàìjíríà náà la sì wà.
Nàìjíríà. A tún jí Nàìjíríà.
Àwọn tí a dẹ̀ fojú síta gbọ́kànlé, tá à ń wò níwájú, nítorí pé gbogbo wa ò ṣáà lè wà níwájú, gbogbo wa ò lè wà ní forefront wípé a fẹ́ jàjàngbara, pé a fẹ́ gba orílẹ̀-èdè títí wa. Àwọn kan náà la máa kó síwájú. Àwọn kan náà ni wọ́n ń sọ fún wa wípé ká fọkàn balẹ̀, wípé gbogbo ẹ̀ máa di ṣíṣe. Àwọn kan náà lọ sọ pé ìgbà báyìí ni ká ṣáà máa wò pé ó máa tẹ̀ wá lọ́wọ́, pé èròǹgbà ọkàn wa ó máa di mímú ṣẹ. Ṣùgbọ́n nígbà tó yẹ pé àwọn táwa kúrò níwájú yẹn, tí ó wá di wípé eléyà sọ wípé à òun ò fi ẹgbẹ́ lẹ̀ o, ṣùgbọ́n òun kàn step aside, òun ò kúrò, ṣùgbọ́n mo kàn gbé fẹ́lòmíì ni.
Ṣùgbọ́n mo kàn gbé fẹ́ lòmíì ni.
Òun ò sọ pé òun ò ṣe mọ́ o, àṣejọjọ wà together náà.
Ṣùgbọ́n ṣùgbọ́n yẹn náà ni.
Ṣùgbọ́n ṣe ní gbogbo Ṣùgbọ́n yẹn náà tí gbogbo wọn wá ń sọ yẹn, òun ló jẹ́ kí n sọ wípé ó jẹ́ nǹkan tó yẹ pé ó bu omi tútù sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá, nítorí pé nǹkan ta ibi tá a fojú sí kì í ṣe orí mo step aside, mi ò ṣe mọ́, mi ò sí bẹ̀ mọ́, mo wà nínú ẹgbẹ́, but Ìyẹn kọ́ la retí.
Ìyẹn kọ́ la retí.
Dìkọ́ ọkọ́ tó sọ fún wa ni pé December ni a máa gba Yorùbá Nation.
Wọ́n ní a lọ fọkàn balẹ̀.
Wọ́n ní ká fọkàn balẹ̀ wípé ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá bí n ṣe sọ láti ìbẹ̀rẹ̀, ó jẹ́ nǹkan tó yẹ pé bó ṣe ń bà mí nínú jẹ́ yìí náà ló máa bà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nínú jẹ́, pàápàá àwọn èèyàn tó wà ní diaspora, tó yẹ pé àwọn tó wà ní Nàìjíríà lè máa wò pé òkè o, ó lè má mú wọn lọ́mí bẹ́ẹ̀ yẹn, ó lè má ka wọn lára tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Kí ló wá fa tàwọn ti diaspora? Kí ló fa tí wọ́n tẹ́ fi ló máa mú wọn lómi?
Ẹ̀hẹ́, ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Nàìjíríà dẹ́rù ba ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní diaspora. Nàìjíríà ti di ibi ẹ̀rù tó yẹ pé èèyàn Ẹ̀rù gẹ̀gẹ̀ téèyàn ò lè dédé sọ wípé mò ń lọ sílùú mi.
Ẹ̀rù jẹjẹ.
Ṣe mọ̀ wípé nǹkan burúkú ni pé èèyàn wà ní orílẹ̀-èdè kan tó jẹ́ gẹ́gẹ́ bí foreigner tí kò lè ṣe bó ṣe wù ú, kò lè rìn, kò lè jáde bó ṣe wù ú.
Ó lè máa rówó lóòótọ́.
Ó lè máa rówó, ṣùgbọ́n ó ní limit, torí pé kò tiẹ̀ ní ìwé ìgbélú gan, kó ti gbàwé ìgbélú. The fact that bóyá bí ìlú aláwọ̀ funfun, the fact that ó ti jẹ́ dúdú, ó ní limit sí àwọn nǹkan tó o gbọ́dọ̀ ṣe, nítorí pé àwọ̀ ara ẹ ó ti show wípé o ò kì í ṣe ọmọ bíbáyìí. Lóòótọ́ ní gbogbo ìwé tó yẹ kó o ní, o ní gbogbo ẹ̀tọ́, gbogbo ẹ̀tọ́ tí ọmọ onílùú náà ní nìwọ náà ní.
Boundary sì tún máa wà náà.
Ṣùgbọ́n ẹ̀hẹ́, oko kì í jẹ́ tọmọ tí bàbá kó mọ̀ làálàá.
Kó mọ̀ làálàá.
Ẹ̀hẹ́, nígbà tí èèyàn bá wà ní ìlú àjòjì tí kò lè ṣe bó ṣe wù ú, tó tún wá wò pé ìlú tó yẹ kóun ti máa yan fandafanda, tí kò tún lè ṣe bó ṣe wù ú náà ń bẹ̀. In fact, ibi tó wà gan tún safer ju ibi tí ó pè ní ìlú bàbá ti tiẹ̀. Ṣe mọ̀ pé èèyàn tó wà l'abroad nsìn báyìí, tó bá wò pé òun fẹ́ lọ sí Nàìjíríà, á máa tún máa wò pé à ní kọ́ máa àwọn ajínigbé má lọ jí olúwa ẹ̀ gbé, kó má di pé bóyá olúwa ẹ̀ lọ tán bá tiẹ̀ gba béèrè ransom, tán gba ransom tí wọ́n tún pa olúwa ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Pẹ̀lú gbogbo ìròyìn tí wọ́n ń gbọ́, òun ló fi jẹ́ wípé àwọn yẹn gan ló máa dùn jù, nítorí pé ọkàn everybody ti wà ń bẹ̀ pé ah, at least kíní ìlú tó ń pè ní Nàìjíríà yẹn kó máa bá tiẹ̀ lọ, Yorùbá Nation títí wa táwa bá tiẹ̀ lè gbà á, at least ọkàn wa lè balẹ̀, àtúnṣe máa wà, olórí tuntun máa wà, constitution tuntun máa wà, owó oríṣiríṣi nǹkan ló máa jẹ́ tuntun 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 ní orílẹ̀-èdè yẹn, tó fi jẹ́ wípé ọkàn àwọn èèyàn á balẹ̀. Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ wá rí bó ṣe lóun ó rí yìí, òun ló jẹ́ kí n sọ pé ó máa
Bomi tútù sí yẹn lọ́kàn. Tẹ́ mí tẹ́ fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin yẹn wa, ẹ wàá farabalẹ̀ díẹ̀ fún wa.
Voice note tá a wá sọ yẹn, ẹ jẹ́ ká play ẹ̀, kẹ́ ẹ gbọ́ látọ̀dọ̀ ẹni tó lòun ò ṣe mọ́, kẹ́ ẹ gbọ́ bó ṣe rí. Ntẹ́yìn náà bá dẹ̀ tó wá rò ń pa ẹ̀, ẹ lè fi sọ́ndà comment section. Ṣe ìpín kálukú ló free láti sọ nǹkan tó bá wà lọ́kàn ẹ̀ tó.
Láti sọ nǹkan tó wà lọ́kàn ẹ̀.
Ẹ jẹ́ àgbọ̀.
Lọ́kàn tèmi ni pé a fi ògiri wa lẹ̀ kó lanu níbi tálàǹgbà ti kó wọlé sí. Òun ni ó ti wá wọlé, ó ti wá bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, ó dunni lọ́pọ̀lọpọ̀, ó bani lọ́kàn jẹ́. Bọ̀dé, jẹ́ kí wọ́n sọ fún yín o, ìrìn àjò yìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ní tí mo fẹ́ ṣe, mo ti pinnu ẹ̀ lọ́kàn mi nínú ọdún yìí, ó wà lọ́kàn tèmi. Ṣùgbọ́n tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ ní pé bó ti wu Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Èmi ò tiẹ̀ ready ní tó bá wu ẹnikẹ́ni ló lè sọ. A wà nínú ọdún tuntun, mo tún ti rẹ́ni tó tún ti bẹ̀rẹ̀ sí ní bú mi nínú ọdún tuntun yìí, tó tún ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ ti mọ̀ yìí pé bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Ẹ á ti àjẹ́ ká kíra wa kú ọdún tuntun náà. Ẹ wá tiẹ̀ jẹ́ ká tiẹ̀ sọ pé ká pẹ̀lẹ́ bákan tiẹ̀ lá ògbólógbòó ọdún náà já sí ọdún tuntun, ká tiẹ̀ bára wa yọ̀ for that. So kí wọ́n ṣe èébú àti ìjà ló yẹ ká tún fi pàdé? Ẹ má fi èébú pàdé mi lọ́dún tuntun, ẹ má fi nǹkan burúkú ṣẹ̀ mí lọ́wọ́, please. Ẹ wá gbọ́ o, kàkà tẹ́ ẹ máa bà orúkọ tèmi jẹ́, tẹ́ ẹ máa fún mi lórúkọ tí mi ò ṣe, kì í ṣe dandan kí n sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́. Àbẹ́ ìgbàláyé mi, ẹ má sì mí gbọ́ o.
Ẹ jẹ́ àkọ́sọ díẹ̀, a sì gbọ́ síwájú o. Ẹ rí i pé ẹni yìí ń sọ pé wọn mo sì máa dárúkọ fún àti ọ̀bà tí èmi orúkọ onítọ̀hún, àwọn míì ò dẹ̀ ti mọ orúkọ ẹ̀, ṣùgbọ́n mo máa pàpà dárúkọ fún àti ọ̀bà tí èmi orúkọ ẹ tó sọ̀rọ̀ yìí náà ti bú àwọn èèyàn gan. Ẹ gbọ́ tán gan tó sọ pé àwọn tó ń bẹ̀rù kan mọ̀ bú àwọn mọ́.
Pé lọ́dún tuntun wọ́n tún ń bú àwọn.
Àwọn náà dẹ̀ ti bú àwọn èèyàn tó pọ̀ gan. Ńsìn wọ́n ní dandan kọ́ nìkan sọ̀rọ̀ Yorùbá Nation mọ́.
Yorùbá Nation.
Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé, àbí kí n sọ pé ojú wo lẹ fi wo die minute tí gbogbo agitator àwọn kẹ́sì tó máa step down tó tún ṣẹ́kù pé kò ní selection, ogun la máa fi pa yín, ẹ̀ ní ilé ìdìbò, ìdìbò kù bí oṣù mélòó kan.
Bẹ́ẹ̀ni. Number step down.
Òun kálukú bá step down.
Ọ̀sẹ̀ 7 àbí mélòó kan.
Mélòó kan ṣá. Now òun kálukú bá step down, gbogbo ẹnu tó kálukú ti wá fọ́n láti bí ọdún kan, ọdún kan àbọ̀ sẹ́yìn, kí la lè sọ nípa ẹ̀ tó fi á jẹ́ pé die minute òun kálukú àmórí wọlé ìyẹ́ ìrìn?
Lákòókò Aláàjì, nǹkan tí mo kàn máa sọ ni wípé ṣe rí àwọn idea ká máa bẹ̀rẹ̀ nǹkan tí a lè parí kò ń ṣe nǹkan tó dáa, kò kí ń ṣe nǹkan tó dáa.
A ní lè parí.
Ṣe rí, ní personal life olúkálùkù gan, eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún everybody. Lákọ̀ọ́kọ́, téèyàn bá fẹ́ ṣe, tó bá ní èròǹgbà pé ó fẹ́ ṣe nǹkan kan, wàá kọ́kọ́ ṣe homework ẹ dáadáa, wàá ṣe plans ẹ dáadáa, wàá lay foundation ẹ dáadáa, torí tí kò bá sí strong foundation, gbogbo irú àwọn nǹkan báyìí a lè fẹ́ kù.
Dáadáa.
Lára àwọn nǹkan tó farú àwọn nǹkan báyìí ni wípé kò sí proper preparation. Tá a bá dẹ̀ sọ̀rọ̀, wọn á máa bú wa náà ni. Kò sí èébú ni Kò sí proper preparation.
Ẹni pé èébú ni láti day one. Ẹni tó ń bú yẹn gan ti ń bẹ̀rù èébú báyìí.
Tí o ti ń bẹ̀rù bíbú báyìí pé àwọn kẹ̀ wọ́n mọ̀ wípé kinní yìí wọ́ láti ilẹ̀, nítorí nǹkan tí cause téèyàn bá ń fight fún, tí èèyàn bá tó bá dáyàn lójú, ó ní ògùn tó bá dáyàn lójú, èèyàn máa fi gbárí báyìí ni.
Èèyàn kókó lè yẹn mọ̀ fi gbá orí.
Bẹ́ẹ̀ ni, nísìnyí báyìí tí wọ́n ṣe ń yọ àwọn sọ̀rọ̀, kò ṣe dandan kó àwọn sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́.
Ọ̀rọ̀ síkùn wájú tá a ṣe máa play.
Nísìnyí níbi tó tiẹ̀ sọ̀rọ̀ dé yẹn wípé àwọn ò fẹ́ kí wọ́n bú àwọn, gbogbo àwọn táwọn tí wàá bú ńkọ́ pé ọmọ àlè Yorùbá ni wọ́n tí wọ́n support Yorùbá Nation.
Ti your point.
Ṣé àwọn náà mọ̀ bó ṣe ń rí lára àwọn? Meanwhile, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọgbọ́n máa ń pa ọlọ́gbọ́n lára.
Nígbà lọ́pọ̀lọpọ̀ gbà.
Bẹ́ẹ̀ ni, òun ni mo fi sọ wípé tí èèyàn bá ti ń ṣe nǹkan láyé yìí, kó máa plan ẹ̀ dáadáa, nítorí pé tá a bá plan ẹ̀ dáadáa, a rí i pé ó máa ọrùn máa wọ onítọ̀hún.
Ọrùn máa wo nítòun.
Ọrùn máa wọ̀ ọ́. Ṣe mọ̀ pé àwọn kan wà bí mo ṣe máa ń sọ lórí Yorùbá Nation, Èròǹgbà tó dáa ni, ṣùgbọ́n àkókò tó bọ́ sí ara àkókò tí wọ́n fi sí pé ẹ dandan December, a gbọ́dọ̀ gba December tèwo tó bá sọ pé December 2026.
A rò pé wẹ́ kò sí nǹkan tí Jésù ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni, ṣe bí àwọn èèyàn sọ vision 2020 ń jò ní.
20 tí wàá pé ó ti kọjá.
2020 ó ti pé tó ti kọjá.
Ẹ wòye bá tiẹ̀ ń dájọ́ tó pẹ́, olúwẹ̀ kàn ń tẹ̀ rẹ̀ jẹ.
Ó ń tọrẹ ẹ̀ nítorí 20 ọdún ó máa kú ọ̀la.
Ọjọ́ kìlẹ̀ máa gbọ́ pé 2030 tá a dá yẹn ọ̀la mọ́ ni.
ó mà ti dé. So ohun ìdí nìgbé tó fi jẹ́ wípé nǹkan téèyàn bá dẹ̀ máa máa sọ fún àwọn èèyàn, kéèyàn máa rò dáadáa. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó lágbára. Ọ̀rọ̀ ó dàbí odidi èèyàn ni.
Bí odidi èèyàn.
A kàn dúró báyìí ni. Meanwhile, ìwọ tó ń sọ̀rọ̀, o lè ti gbàgbé o, ṣùgbọ́n àwọn tó gbọ́ ọ̀rọ̀ ẹ tí wọ́n fi sí memory, ọ̀rọ̀ yẹn máa ṣe kí ni, ó máa dúró síbẹ̀. Ẹ wá wo gbogbo brain àwọn èèyàn tí wọ́n ti toy pẹ̀lú, tí wọ́n ti carry along. Ẹ̀yin tẹ́ wà ní forefront, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń jà pé kíní yìí ó kẹ́yìn lẹ́ wá sọ wípé ẹ kì í ṣe pé ẹ kúrò, ẹ kàn step down ní, kì í ṣe pé ẹ báyàn kan já o, ẹ kàn yẹra ní, kì í ṣe ẹ kàn ní sọ̀rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation mọ́ ni.
Ẹ kàn ní sọ bẹ́ẹ̀ Yorùbá Nation mọ́ ni. Ah, God.
Kí wá lẹ wá fẹ́ kí àwọn tán ti kí ọ gbogbo nǹkan wọn, àkókò wọn dó wọn bá yín sí ní top yẹn, wọn bá yín sí lára lókè yẹn, ṣùgbọ́n gbogbo nǹkan táwọn náà ní náà ti fi support vision yẹn, kí lẹ wá fẹ́ kán máa feel?
Mo pàdé ọkùnrin kan, wọ́n ṣàǹrọ̀ lọ sí hospital pé wá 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 má dà ewé lélẹ̀ lọ́jọ́ ọjọ́ kejì ọdún. Wọ́n ní màá yẹn, wọ́n ní bó ṣe wà yín kọ́ lọ́n jí òye ni o, wọ́n ló máa kú ni o. Ah, mo ní kí ló dé, ṣe ń yìnbọn mọ́ ni? Ní ẹ bá ní òun ò yìnbọn mọ́ o. Wọ́n ní Yorùbá Nation fans ni. Wọ́n ló ti gba bẹ́tì pé ó ta tẹ́tẹ́ pẹ̀lú àwọn olóṣèlú pé ẹ jẹ́ ká jọ kọ́ ilé bàbá tiẹ̀, ilé bàbá tiẹ̀, ní ẹ bá jọ àfipá, ní ẹ bá jọ bẹ́ẹ̀. Mo rò pé bí December 31st bó ṣe ń kú ọ̀la
Ní ẹ̀mí ẹ̀ ti gbéná pamọ́.
Wọ́n nígbà yẹn ló ti ń kú sára pé wọ́n ní kódà ó ti kú wọn kàn tí ì gbé sí ni.
Wàhálà wà o. Ṣé ẹ mọ a lot of people, àwọn kan máa ń pè wá lórí program, wọn ní tí wọ́n bá gba Yorùbá Nation, àwọn máa kó jáde nílé ọkọ àwọn, àwọn máa kó jáde, àwọn máa àwọn èèyàn máa ń pè tá máa sórí program, àtàwọn ẹlòmíì máa ní ẹ òun máa sá kúrò ní kinní kan, ẹlòmíì kan tiẹ̀ ní òun máa fún wa ní 500,000.
Ẹ rántí?
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sọ oríṣiríṣi.
Ìkànnì tí Tinubu bá wọlé òun fún bó tiẹ̀ wọ́n tiẹ̀ lé fún yàrá ká mọ̀ retí ẹ̀.
Ṣùgbọ́n nǹkan jẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé bí wọ́n ṣe gbé àwọn èèyàn lẹ́mìí sókè.
Ilé oge tó gé lẹ́mìí Sókè. Ẹ wò máa tá à ń sọ yìí, wọ́n ní bá a ṣe ń wo yẹn, ó ti kú wọn tí ìgbésí ni o.
Ẹ lè imagine.
Wọ́n ní bó ṣe ń gbé bọ́ dìgbàdìgbà yẹn, wọ́n lọ́sẹ̀ ẹ̀fín àgbo tán ni. Ẹ wo gan.
Ẹ̀yin náà lè imagine, ìkan nínú ọ̀pọ̀lọpọ̀ nìyẹn o.
Wọ́n ló Wọ́n ló ti gba betting pé àwọn òun jẹ́rìí àwọn leader àwọn ní Yorùbá Nation. Wọ́n ní ó ti bá àwọn olóṣèlú bet, òun ò sì lówó lọ́wọ́, ọkàn fẹ́ sogódogójì ni pé Yorùbá Nation yẹn ó ṣùọ̀ fún òun, kóun tiẹ̀ tó jẹ owó olóṣèlú, kóun tó lè dàpọ̀ mọ́ tóun.
Imagine.
Wọ́n nígbà tí àwọn èèyàn ń kí Happy New Year ládùúgbò wọn báyìí, Happy New Year tí ẹ bọ́ sí 1-1.
1-1 báyìí.
Bínú àwọn èèyàn ṣe ń dùn, ìbànújẹ́ ló bọ́ sóun lọ́kàn.
Ṣe ti rí.
Ó ti gba betting. Wọ́n nínú owó bet ẹjọ́ bet nìyẹn ti wá lọ gbà lọ́wọ́ ẹni tí ẹjọ́ kó sí. Ìyẹn wá fi ń rọtí fáwọn èèyàn pé àlẹ́ fẹ́ ẹ̀kọ́ Tinubu ni ó dìbò. Ah, ó sì dọ̀ndé tù báyìí, ọkàn sí wọ́n ní bó ṣe collapse nìyẹn.
Ẹ̀yin náà wo Ó ti gbẹ̀mí sí.
Ó ti gbé ẹ̀mí. Ó ló ń jẹ́rìí àwọn tó ń jà fún pé wọ́n máa gbà.
Alájí, ṣe ti bàbá gbé àwọn èèyàn ṣe máa ń pè lórí program tí wọ́n á máa sọ̀rọ̀ pé ok, bó ṣe dá àwọn èèyàn lójú tó, kò dẹ́ ṣe pé ó déédéé dá wọn lójú náà, bí kò ṣe pé àwọn leaders yìí náà, àwọn agitators yìí náà fi ọkàn àwọn people wọ̀nyí balẹ̀.
Ẹ̀wọ̀, ẹ jẹ́ á gbọ́ voice yẹn tán, tó fẹ́ ká tiẹ̀ gbọ́ yẹn tó ká tó parí sí. Ẹ̀kọ́ náà ni ẹ̀kọ́ tó wà náà la máa yọ jáde.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe dandan kí n sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́. Tí n bá dẹ̀ fẹ́ sọ, kò sẹ́ni tó fẹ́ mú mi sí. But kíní kan lèmi kàn fẹ́ kí everybody mọ̀ ní wípé gbogbo ọkàn mi, gbogbo àyà mi ni mo fi fẹ́ kí ìran Yorùbá kó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Mo gbàgbọ́ bẹ́ẹ̀, mo dẹ̀ mọ̀ pé ó máa wá sí ìmúṣẹ, torí èmi mọ̀ yìí pé kó tó di pé mo wọ inú ìjàngbara yìí lẹ́kùnrẹ́rẹ́, Ọlọ́run ti fi hàn mí sẹ́yìn. Mo ń sẹnu, mo ń sọ fún yín n tí mò ń rí ni. Mo fi gbogbo ìgbé ayé mi, mo fi búra fún yín. Èyí lọ́jọ́ kejì nínú ọdún n tí mo ti ń rí mi sẹ́yìn, tí òun ṣe gbogbo téèyàn bá rí lèèyàn máa sọ, ṣùgbọ́n tí mò ń rí, mò ń sọ fún yín pé mo rí clearly, tí òun sọ ọjọ́ kan, tí òun ṣe méjì, tí òun ṣe mẹ́ta. Kì Kí n tó wá bára mi nínú ẹ̀ clearly. Ṣùgbọ́n Ọlọ́run tó darí mi náà síbẹ̀, ó mọ̀ pé èèyàn ni mí, ó mọ̀ pé ẹlẹ́ran ara ni mí, pé mi kì í ṣàǹgẹ́lì. Eléyìí tó bá máa mú mi ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà ń bí ni mo ti ṣẹ̀ tí ò yẹ kí n ṣẹ̀, ni mo sọ̀rọ̀ sí láì yẹ kí n sọ̀rọ̀ sí.
Ẹgbọ́n àwọn náà sọ.
Àwọn náà
àwọn náà mọ̀, wọ́n lẹ́ni tó burú mọ̀ gan.
Ọmọ ó kàn wẹ́ni tó máa sọ fóun.
Fún ìdí yẹn ńkọ́,
Yes.
mi ò fẹ́ bà ọmọlúwàbí tèmi jẹ́. Yorùbá Nation, mo gbàgbọ́ nínú ẹ̀, ṣùgbọ́n kì í wá ṣe dandan.
Ah, wọ́n ní kì í ṣe dandan mọ́ o.
Alájà, ẹja sọ díẹ̀ sí
Ṣe dandan kó pẹ́ ní rally tàbí kó ṣe.
Wọ́n ní
Alájà, ẹja sọ díẹ̀ sí ọ̀rọ̀ yìí.
Ẹ mọ̀ pa mí.
Ẹ mú mi, ẹ mú mi, Alájì.
Ẹ mọ̀ pa mí.
Adẹ́kun, ẹ mú mi, mo ní ẹja sọ díẹ̀ sí.
Inú tó pa mí ọyẹ ẹ sọ díẹ̀.
Ẹja sọ sọ̀rọ̀ tí wọ́n sọ yẹn.
Ẹ sọ kàró fúyẹ́.
Ṣé ká lọ fúyẹ́? Ṣe rí bọ́ ṣe wà yẹn? Ṣe rí gbogbo bí wọ́n èyí tó ti sọ látàrọ kò tẹ̀ sí ìtó dùn mí. Ṣe rí pé Ọlọ́run fi kinní kan hàn wọ́n yẹn? Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run, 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 Ọlọ́run táwọn èèyàn wọn máa ń sọ yẹn, òun náà fi kó, òun náà fi ti àwọn èèyàn débi Tàdé yìí. Ọlọ́run ò fi nǹkan kan hàn yín. Ẹ desire nǹkan yìí, ẹ ó wù yín pé òkè kí orílẹ̀-èdè Odùduwà.
Ẹ̀yin ló wù.
Ó wù yín ni. Ọlọ́run ò fi hàn yín pé ẹ rí Odùduwà Nation rárá.
Ǹjẹ́ mo sọ fún Pọ́lọ́ ń pè mí rí?
Ah, ah.
Ǹjọ́ àtijọ́ wa ń bí.
Ọlọ́run pè yín, sọ́lọ́ pè yín.
Nígbà tí ó pè mí, kí n lè parọ́, àmọ́ àti sọ pé ó pè mí yẹn, ó dùn sọ.
Ó dùn sọ náà.
Ibẹ̀ kẹ̀dẹ̀ ǹjọ́ kankan ni.
Ah, Ọlọ́run ti pè mí o.
Ọlọ́run ti.
Mo ti ní ìpè o.
Ẹ wà ní kí ló wí. Àbá ní ẹ nǹkan máa sọ tó kó sí mi lórí.
Ó fi hàn nǹkan tó kó sí yín lórí.
Tí n bá wá fọ́ǹbù, màá ní ibẹ̀ ìpínlẹ̀ rárá lèmi náà.
Nígbà tí wọ́n sọ ní ìsìn wọn awítọ́ ní ẹlẹ́ran ara, Ọlọ́run mọ̀ pé ẹlẹ́ran ara làwọn.
Ọlọ́run mọ̀.
Ẹ jọ, nítorí Ọlọ́run, kí ni táwọn èèyàn bá ti fẹ́ máa ṣe gbogbo àwọn nǹkan báyìí, kán máa fi ọwọ́ Ọlọ́run wọ Ọlọ́run, kán fi Ọlọ́run kán gbé sí Kọ́ ló rán mi, nǹkan wù í wù mí, mo desire ẹ̀, mo dẹ̀ fẹ́ ṣe.
Ká tiẹ̀ gbé tọ́lọ́run sẹ́gbẹ̀ẹ́ kan pé Ọlọ́run kọ́ ló rán mi o. Tara mi, mo fẹ́ jẹ́ fún yín.
And we all make mistakes. Èèyàn lè ṣe àṣìṣe, àìmọye ìgbésẹ̀ téèyàn máa ń gbé láyé tó máa ń bá ṣe so kán yọ tọ́lọ́run yẹn kán yọ kúrò.
Torí ẹni Ọlọ́run bá ẹni Ọlọ́run bá darí kò ní ṣàṣìṣe.
Kò ní ṣàṣìṣe.
Mo gẹ̀ tọ̀rọ̀ yín tó ẹja gbọ́ wájú.
Yorùbá kì í jáde mọ́, kì í ṣe dandan. Èmi o, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ mí tẹ́lẹ̀, ẹ mọ̀ mí sí i. Mi ò ní fi ọ̀nà kankan ní ọ̀nà kankan, bí Ọlọ́run ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ, mi ní tako ìran Yorùbá. Mi ì tiẹ̀ ní ṣe tí n bá tako, mo ń tako ọ̀la mi. Mo dúró wípé kí ìran Yorùbá kó dúró, kó gba òmìnira, ṣùgbọ́n kí n jáde gbàbí lọ gbàtọ̀hún, sọ̀rọ̀ lágbájá, sọ̀rọ̀ tàmẹ̀dù tàbí kìnnì kan, ó lè wáyé o gẹ́gẹ́ bí nation iṣẹ́ tí mò ń ṣe. Ẹ wádìí mi, kẹ́ ẹ béèrè pé iṣẹ́ wo lọmọlúkà ń ṣe kó tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n á sọ iṣẹ́ tí mò ń sọ fún yín, tí mò ń ṣe, wọ́n á sọ fún yín, àwọn tó bá mọ̀ mí délédélé. I am a registered broadcaster. Sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi tí mo ní ètò tí mò ń ṣe nínú rédíò. Ẹ lọ béèrè ládàbà FM ní Àkúrẹ́, ẹ béèrè ní Breeze FM lákúrẹ́, wọ́n á sọ fún yín. Bóyá àná ni mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn, wọ́n á sọ fún yín. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I am a bona fide and registered broadcaster. Èmi so mo lè ṣètò kó la Yorùbá Nation lọ, mo lè ṣètò kó ní í ṣe pẹ̀lú Yorùbá, mo lè ṣètò kó dẹ̀ má ní í ṣe pẹ̀lú Yorùbá.
Ní kúkúrú, wọ́n ti kúrò nínú Yorùbá Nation.
Yorùbá Nation.
Yorùbá lè máa dúró lé lórí. Ṣùgbọ́n pé wọ́n pe meeting, wọ́n pe rally, wọ́n pe tibí pé kìnnì kan, kì í kò pọn dandan. Mo ń sọ pé kì í ṣe dandan mọ́. Torí wípé kí ni?
Point, punchline.
Àwa ọmọ Yorùbá,
Ó tún ó tiẹ̀ tó kù nìkan tí mo fẹ́ kẹ́ gbọ́.
kọ òtítọ́. Ara wa kọ òtítọ́. Tára wa bá dẹ̀ ti kọ òtítọ́ ní bó bá ṣe yé èmi, èmi ò fẹ́ ṣe ẹ̀yin. I don't want to offend you. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ nífẹ̀ẹ́ mi, lẹ fẹ́ràn mi, tèmi náà dẹ̀ fẹ́ràn. Kí má bàa ṣe ń tẹ́ ẹ̀ fẹ́, ó better yìí ò dá mi jẹ́jẹ́. Mo ṣe rọra, mo ń ka mára, mo ń mú mọ́ra, mo ń ka mára.
Wọn ò lè ka mọ́ra mọ́.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ìdí tí mo ṣe wá nìyẹn. Lágbára Ọlọ́run, kọ́sẹ̀ yìí tó parí, mo lè má ṣe program kankan lọ́sẹ̀ yìí.
Kọ́sẹ̀ tó parí, ó dà pé mo ní program kan lọ́la. Kọ́sẹ̀ yìí tó parí, máa gbé jáde, tẹ́ máa rí gbogbo àwọn program of events tí mo ní láàárín ọ̀sẹ̀, gbogbo ẹ̀ ní máa ṣe jáde. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Oh, my daddy Fatai Ogunmẹ́fun, I will never in any way support Nigerian politics, never.
Ọ̀rọ̀ sì kún wájú bẹ̀rẹ̀ kẹ́ gbọ́.
Èmi gẹ́gẹ́ bí ẹ tí n bá mi sọ pé mo fi Yorùbá nation lẹ́yìn lẹ́ẹ̀gbọ́n mi yé.
Òótọ́ ni.
Ah.
Ọ̀rọ̀ tó ti fẹ́ change.
Ṣebí ọmọ Yorùbá náà lèmi. Wọ́n ṣàrọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tájọ́ ń ṣe Yorùbá nation tí wọn ò dẹ̀ kí ń sọ̀rọ̀. Òun náà lèmi ń sọ yìí. Ó ń ṣe dandan kémi náà sọ anything nípa ọ̀rọ̀ Yorùbá nation mọ́. Ní tẹ́mi ń gbìyànjú láti sọ, ẹ jẹ́ kó yé wa náà.
Ó ti yé wa. Ó yé wa.
And tí n bá sọ bẹ́ẹ̀, that doesn't mean pé bóyá mo fara mọ́ election tàbí mo èmi ọmọ nìyí. Mò ń tẹnu mọ́, mò ń sọ fún yín, Ọmọlúkà yìí, pé kò sí lábẹ́ ọ̀run, lábẹ́ ọ̀run, mi ò ní ever support anything tó ní ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. Wọ́n máa dúró nídúró tèmi, torí wípé ọmọ tí ò bá níyàá, tí ò ní bàbá, kì í dégbò ẹ̀yìn.
Ṣé ẹ ti rí báyìí?
Ìwà àti ìṣe ẹ̀yin leaders wa kò jẹ́ kí èmi gẹ́gẹ́ bí ẹnìkan lè fọwọ́ sọ̀yà pé mo lẹ́ni lókè tí mo lè sáré bá rárá. Kò sí assurance pé mo lẹ́ni lókè tí mo lè bá tọ́rọ̀ bá tiẹ̀ dojú ẹ̀ tó bá délẹ̀ tó. Fún ìdí yẹn, ẹ̀yin lẹ máa sọ pé ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀
tó fọgbọ́n ṣe é.
Tó fọgbọ́n
Ẹ jẹ́ fọgbọ́n ṣe.
Àwọn ní kan jẹ́ kó wọn fọgbọ́n ṣe.
I withdraw.
I withdraw.
Ẹ ń bọ̀, ń gbọ́ àárín yẹn.
Wọ́n ní I withdraw.
Ń bọ̀, ń bọ̀,
Fọwọ́ sọ̀yà
ń bọ̀.
Alhaji.
bí mo bá ṣe lè ṣe é. Okay, tí mo bá ń ṣe é, all I am saying is that I don't longer mi ò nífẹ̀ẹ́ pé bóyá mo fẹ́ dárúkọ lágbájá, mo fẹ́ dárúkọ.
Ń bọ̀, mo gbọ́ nǹkan kan lẹ́ẹ̀kan.
Maybe I withdraw yẹn ni.
I don't regret saying it. It's not a must. I am a freelance broadcaster.
Kò tí ì ṣe bẹ̀yẹn.
Ìyẹn kọ́ la tiẹ̀ fẹ́ rí.
Wa kò jẹ́ kí èmi gẹ́gẹ́ bí ẹnìkan lè fọwọ́ sọ̀yà pé mo lẹ́ni tí mo lè sáré bá rárá.
Ẹni.
Ẹni pé.
Ẹni.
Sí assurance pé mo lẹ́ni lókè tí mo lè bá tọ́rọ̀ bá tiẹ̀ dojú ẹ̀ tó bá délẹ̀ tó. Fún ìdí yẹn, ẹ̀yin lẹ máa sọ pé ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀ àfọgbọ́n ṣe.
Ẹni.
Ẹ jẹ́ fọgbọ́n ṣe. I withdraw.
Tọ́ bó bá rí bákan náà.
Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa bú yẹn lẹ́yìn Yorùbá Nation yẹn, ẹ tún máa bú ẹ̀yìn náà. Ọlọ́run ṣe agitator ni Ọmọlúkà ló sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ máa bú èbú, ẹ tún máa bú Ọmọlúkà. Ẹ̀yin òótọ́ ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé, oh God, ẹni tó bá tì tó bá tira ẹ̀ tí ẹ bá.
Òun ló gbà bẹ́ẹ̀.
Ǹjẹ́ ẹ̀dẹ̀ pé àwọn tó wà, àwọn tó ń wò wá àtàwọn tó ń gbọ́ wa, bóyá lùjẹ̀nu tiẹ̀ ni wọ́n ní o, bóyá èèyàn ni wọ́n àmọ́ tọ́rẹ́ lómi máa gbénú òkùnkùn, yóò dẹ̀ máa ta fàṣímọ́lẹ̀, yóò dẹ̀ máa ṣépè.
Àti kò tiẹ̀ yé wa. Mọ́lẹ̀.
Ẹni sọ pé òun ti withdraw sí i, àwọn míì ò tún ti mọ bú báyìí, olórí ibú ni ẹ tó ń sọ̀rọ̀ yẹn. Ó lè jẹ́ pé fake account ló ń lò.
Bẹ́ẹ̀ ni.
Torí èèyàn gidi tó mọ tó ń ṣe òtún ní máa bú ẹ tó kàn lè bu eléyìí tí yóò sọ fún ni pé nígbà tẹ ẹ mọ̀ bẹ́ẹ̀, gbogbo owó tẹ ti achieve, gbogbo owó tẹ ti achieve náà, ṣe fẹ́ dá padà fáwọn èèyàn?
Kí ló mọ? Kí lẹ wá ti àwọn èèyàn tẹ exploit owó lọ́wọ́ àwọn èèyàn pé ókè o, kíní yìí ṣe ó máa ṣe sẹ́ẹ̀.
Ó dà, mo withdraw ìwọ̀nba owó tí mo ti achieve ní kíní, mo dá padà o.
Ó dá ẹgbẹ́ owó yín padà. Ṣọ́ lè sọ bẹ́ẹ̀? Nǹkan tán lè bu wọn fún nìyẹn.
Ṣe rí i pé àwọn olóṣèlú pàpà ń lẹ́nu ọ̀rọ̀?
Ah, ah.
Torí ibi táwa dúró sí tẹ́lẹ̀ ni pé táwọn ìbá ní Mr. Quadri, níbo lẹ belong sí ná ètì mi, àwọn òwúlẹ̀ belong sí ẹ̀kan náà.
Àwa belong sẹ́ni kankan, bẹ́ẹ̀ ni.
Kódà bí Yorùbá Nation sí mọ́, kó tó dé làwa ti wà rédíò.
Bẹ́ẹ̀ ni.
Bí òdẹ̀ tó sí mọ́, àá sì máa wà rédíò.
Bẹ́ẹ̀ ni, lógo Ọlọ́run.
Bí wọ́n dìbò tán, ká tó dìbò làwa ti wà rédíò.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n tó dìbò tán,
Ìjọba oríṣiríṣi ló ń bá wa bí, yóò sì tún máa bá wa náà ni.
á máa lò wọ́n gbó ni.
Bó ṣe wà nìyẹn, àmì Ọlọ́run.
Ẹ bá ti ń borí oyè nílò gbó ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ibi tá à ń lọ ni pé àwọn èèyàn kan wà tó jẹ́ pójú wọn ò rí ta, ṣùgbọ́n ní táwọn kan bá sọ làwọn ń tẹ̀lé.
Wọ́n máa tẹ̀lé. Ó mọ́gbọ́n wá, kò mọ́gbọ́n wá.
Ẹlòmíì lè ti lọ gbá ẹlòmíì létí pé àgbà Yorùbá Nation ló jẹ́ ń gbá ẹ létí.
Kàì.
Torí mo believe náà àwọn tá à ń tẹ̀lé. Àsìkò pé Kò sẹ́ni tó rí kankan.
Kò sí nǹkan kan. Wọn instead ṣe ni wọ́n ń kúrò pé àwọn ṣe báyìí, àwọn ṣe mo withdraw, Mo withdraw, mo resign, mo resign.
Mo withdraw, mo withdraw. Nínú ọjọ́ tó withdraw yìí, Ẹ padà ra solution lọ́rùn wọn tí wọ́n gbé ayé pé ẹ wọ́n ẹ lè para mi ní ṣàgbowó. Kìnnì kan tó kàn dùn yàn ni pé kí lẹ̀ ń ta àwọn èèyàn fún?
Ó sad gan, ó sad gan.
Irú ipò wo ni irú àwa yìí ò bá wá ń sìn tó wáyé pé Yorùbá Nation làwọn náà ń pariwo ah Yorùbá Nation ni o.
Làwọn gbé sórí
Ṣùgbọ́n torí pé a ti rí òye la fi sọ pé naturally náà I belong sí anywhere.
I belong sí anywhere.
Kò ń ṣe pé bóyá àtẹ̀lé Yorùbá Nation, àwa tẹ̀lé olóṣèlú. No, bá a ṣe ń sọ̀rọ̀ lórí rédíò yìí, kò sí olóṣèlú kan tó lè sọ pé òun gbowó fún wa. La fi sọ pé ìwọ̀nba táwa ń rí ó ti tó wa.
Ó ti tó wa.
A gbowó lọ Yorùbá Nation,
A gbà lọ́wọ́ àwọn olóṣèlú.
Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ pé àwọn ń gbà lọ́wọ́ olóṣèlú, wọ́n ń tako Yorùbá Nation. Àwọn kan ń gbà lọ́wọ́ Yorùbá Nation,
Wọ́n ń tako àwọn olóṣèlú.
Ẹ fáwọn èèyàn mọ̀ràn.
Ṣé rí ẹ̀yin èèyàn wa nílé, lóòótọ́ bí gbogbo ẹ̀ ṣe rí yìí, ó lè bomi tútù sí wa lọ́kàn, ṣùgbọ́n ẹ̀kọ́ náà la tún kọ́. Yorùbá Nation, èròǹgbà tó dáa ni, ṣùgbọ́n kì í ṣe gbogbo bí wọ́n ṣe dàrú yìí, bí wọ́n ṣe ní wọ́n ṣe fẹ́ gbà, kì í ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń gba orílẹ̀-èdè, kì í ṣe bẹ́ẹ̀ lórílẹ̀-èdè kan ṣe máa ń kúrò láti orílẹ̀-èdè míì. Ẹ wo òṣèlú tó ń bọ̀ yìí, kólúkálùkù forí ẹ̀ pamọ́ o, kẹ́nìkan má lọ jà àbí ṣe gbogbo àwọn tí wọ́n sọ wípé Yorùbá Nation, Yorùbá kò ní sí dìbò, kò ní sí kinní kan, gbogbo wọn náà ti ń sọ wípé àwọn yọwọ́, àwọn yọ ẹsẹ̀ yìí o.
Àwọn náà ti rí i pé ìdìbò máa padà wá sí
pé ìdìbò máa padà wá, kólúkálùkù ṣe kíni.
Ṣùgbọ́n nígbà tó kú bí ọdún kan àtààbọ̀ tó kọ ọdún kan, Ẹ lọ fọkàn balẹ̀, kò sí nǹkan tó máa jọ, wàhálà kankan ò ní ṣẹlẹ̀, kò ní sí dìbò.
ariwo pọ̀. Ó kù ọ̀sẹ̀ mélòó nísìnyí.
Abẹ́rẹ́ di nǹkan ó tiẹ̀ dùn mí.
Kólúkálùkù ó dùn yàn.
Ń tíyẹn lójú gan gbà mí. Ẹ ṣe ìmọ̀ àwọn tó dùn mí fún jù, òun làwọn tí ò rí ta, tí wọ́n gbàgbọ́ nínú àwọn tó ń sọ̀rọ̀.
tó ń Sọ̀rọ̀.
Ẹlòmíì ti balẹ̀ ayé rẹ̀ jẹ́ nítorí pé ó gbàgbọ́ nínú táwọn aṣíwájú ń sọ.
Tó ń sọ. Àwọn aṣíwájú yẹn náà yẹ̀kẹ̀rẹ̀ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó tiẹ̀ ń jáde tó sọ pé àwọn ò sọ̀rọ̀ náà nípẹ̀, àwọn resign, àwọn ṣe kinní kan. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ní òtí ẹ̀ ní sọ anything, ṣùgbọ́n wọ́n á kàn paná, wọ́n á kàn tutù síbẹ̀. Wọ́n á kàn tutù síbẹ̀ nítorí pé wọ́n ti gbá àwọn èèyàn, wọ́n ti tan àwọn èèyàn jẹ lóríṣiríṣi, wọ́n á kàn rọra tutù bíi pé Kókó natural death.
Ó die down nìyẹn. Ah, ah.
So Ọlọ́run á fún kọ́ gbogbo wa mọ̀ ṣe o. Ah, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe o.
Ọlọ́run akọ àmọ́.
Àbí?
Àfi kó yà kó àmọ́ ṣe ni. Torí bí àbá kó àmọ́ ṣe kò pè wá o.
Kò pè wá, kò pè wá.
Àfi kó yà kó àmọ́ ṣe ni. So, ẹ wo, ẹ jẹ́ adágbére fún náà ká tó lè padà wá.
Tó ẹ̀yin èèyàn wa nílé, Ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ kú tẹ́tíléko ní gbogbo ìgbà. Èmi ọmọ yín Sterling Olúbùnmi ló ń dágbére lórí ètò pé ká pàdé láyọ̀.
Tó ẹ̀yin yẹn wa, adúpẹ́ lọ yín o. Ọ̀rọ̀ tí ó wá wà nílẹ̀ yìí, ó ti di pé bó bá ṣe kọjú sún kálukú òun ni kẹ́ ẹ ṣe máa ta o. Tó bá kọjú sí yẹn ta, tó bá kọ̀yìn sí ẹ ta. Tí Yorùbá Nation lẹ́yìn náà ti rí yìí o. Ẹ tó wá rí àwọn olóṣèlú, àwọn olóṣèlú gan ò gbádùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn gan ò tó gbádùn.
Kọ́lọ́n ṣàánú.
Ẹ ta according to bá ṣe kọjú sí yín. Bó bá ti kọ ẹ̀yin nìkan, ẹ tó rí ọkàn ara yín pa o. Mo sọ yìí, mo dúró náà o.
Bẹ́ẹ̀ni o.
Quadri Hamzat ló kọ mi. Ẹ ṣe àtúpàdé.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀sìn tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.